Jẹ́ yín láyé níbo.
Ah, angels. Sure, okay. How you girls doing?
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
Oh, sorry, pardon my manners, eh? I'm Obafunsho Oluwatobiloba. Yes.
So?
And ẹ̀rí ti pé ni mo.
Nǹkan tá a bí yín kan nìyẹn. Kí lè fẹ́?
Okay. Ẹ̀rí mi pé ni mo béèrè. Yes, she is my friend. We're very close, very close friend.
Sister mi ò sí nílé. Step out.
Get out ló mean. Jáde.
That's rude.
Kí lorúkọ bàbá wèrè yìí ná?
Kàn mí àbí kí lọ́la wọn jẹ?
Kọ́ mi.
Ma, yes ma.
Agbára iná lè máa fi máa wọlé ẹ̀yin olóṣì.
Ẹ kọ́ àlejò ma.
Ẹ pẹ̀lẹ́, àlejò wèrè wo lásán ẹ pà ń béèrè. Ẹ jọ̀ọ́, nígbà wo lẹ sọ bíbá ìdí zoo? Alórí yóò pé zoo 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 mọ́tò lẹ̀ ń wà. Mo nígbà wo lẹ gba tajá tẹran kó máa wọnú bíbá yìí?
Ah, madam, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, inú ilé yìí àtajá àtẹran ọ̀rìn láǹfààní àti wọnú ilé yìí lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni sọ̀hún jọ. Bọ̀dá, ẹ máa lọ, kò sẹ́ńtẹ́ béèrè ńlé.
Wọ́n ní kẹ́ pàṣẹ fún jà, kí lẹ̀ ń wá kiri?
Ṣé ká tó ajálẹ̀ fún ẹ ni? Ẹ wọ mọ́tò kẹ́ máa lọ jàre.
Ẹ má pẹ́. Lọ kó sí.
Ẹ tó gbé dáńfó dání.
Ṣé kí n máa ń ṣí gate?
Hey! Ẹ lọ sí gate rẹ̀ kó tọ́jálẹ̀ fún mi.
Lọ ṣí gate.
Àgbàyà níyìn àgbàyà.